Ń balẹ̀ Yorùbá jẹ́ ni o. Ìwọ wo parí olódó sọ̀rọ̀ pé àwọn ọmọ Gani Adams ló kọ́kọ́ sọ̀rọ̀ sí ẹ. Ìwọ gbàgbé pé wọ́n ló kọ́kọ́ sọ̀rọ̀ sí Ìbà Gani Adams tó ń rán wọn níṣẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ó máa ṣorí burúkú ni nílẹ̀ Yorùbá. Wàhálà, wọn máa fi ẹ̀jẹ̀, wọn máa talẹ̀ ẹ̀jẹ̀ wọlé Yorùbá ni. Àwa la ní glory nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé wọn mọ nǹkan tó pè security ni? Ṣé wọn mọ nǹkan tó pè security ni? Kí ló ṣe tó ń ṣe rádaràdà náà nílẹ̀?
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bí kò ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ lónìí, ọjọ́ Monday, ọjọ́ Ajé. Èní ni ogúnjọ́ oṣù keje ọdún 2026. That is, today is 28th of July 2026. So fídíò tá à ń wò yìí, ó jẹ́ fídíò ọjọ́ Monday, 28th of July 2026. Ọ̀rọ̀ tó lọ lè tó tẹ́ já sí láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube, tí à ń jẹ́ BGI TV náà bákan náà lórí TikTok, a sì ń jẹ́ Gbàgede Mọ̀ TV lórí Facebook. Àwọn àyè káyè tẹ́ bá ti ń wò wá ní mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ máa bá wa buwọ́lu channel wa. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí fúngbà àkọ́kọ́, bóyá lórí YouTube, Facebook àbórí TikTok, ẹ follow wa lórí YouTube. Ẹ wo tán kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ lórí Facebook àti TikTok. Ibi tán kọ follow sí, ẹ tẹ̀. Lórí TikTok, ẹ kàn tap. Ẹ bá ti tap fóònù yín lẹ́ẹ̀mejì, ẹ ti follow wa nù, ẹ ti like iṣẹ́ wa. Ẹ wo ibi tán kọ follow sí, kẹ́ follow wa. Now lẹ́nìí, ẹ má dẹ̀ gbàgbé, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ sábà bá mi fọwọ́ gbá ojú fóònù yín, ẹ power tap náà ń pè. Mo jókòó, mo wo kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ládùúgbò gbogbo ìgbìyànjú látọ̀dọ̀ ìjọba, látọ̀dọ̀ àwọn ológun, látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ agbófinró alátọwọ́dá ilẹ̀ Yorùbá bí Àmọ̀tẹ́kùn, ìlú ẹkùn, kíníkan ẹkùn àti orí ẹkùn, ojú ẹkùn, gbogbo ẹ̀ generally, vigilante, so safe. Kí ló dé tọ̀rọ̀ Yorùbá ò tí ì yanjú? Kí ló dé tí security ò tí kó lẹ̀ Yorùbá? Kí ló dé táwọn agbésùnmọ̀mí sì ń rọ́wọ́ mú nílẹ̀ Yorùbá? Yorùbá bọ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ wò, onísàlẹ̀ lẹ́ wò, ẹ wò òkè, ẹ olókè lẹ́ wò, ẹ wò sàlẹ̀. Láti grassroots ó lẹ́rù Yorùbá ti wọ́. Mi ò mọ̀ o, bóyá adá Yorùbá mọ̀ ni, bóyá ìran yìí, bóyá ègún bẹ́ẹ̀ káwọlẹ̀ tó gégùn ní nǹkan yẹn ti wà pẹ̀lú Yorùbá, bóyá omi kan wà tí wọ́n fún àwa Yorùbá mu, tómi yẹn jẹ́ omi ọ̀tẹ̀, tó jórúkọ omi yẹn nìyẹn, omi ọ̀tẹ̀, omi ìlara. Ṣe rí omi méjèèjì yẹn, ó ń da Yorùbá láàmú gan. Omi ìlara, omi ọ̀tẹ̀, mo fọlọ́run búra, ó ti wà bẹ́ẹ̀ tipẹ́. Bíbélì sọ pé bí ó ti wà láti kọ́ṣe ní ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ náà ni ó sì ṣe máa rí títí láyé àìnípẹ̀kun. Àmín. Kọ́lọ́ má wàá jẹ́ kọ́rọ̀ Yorùbá lọ di títí ayé àìnípẹ̀kun. Àmín. Kọ́lọ́ má dòrí bẹ́ẹ̀ fún Yorùbá. Because if we continue in this realm, my dearest brothers and sisters, my mothers and my fathers, Yorùbá ò lè gòkè àgbà tó bá ń rí báyìí lọ. Kó fẹ́ dá fẹ́ nìkan tàbí kẹ́nìkan máa ṣe táwa ò lágbára láti ṣe, ká máa wá rò pé torí pé ó jọ ó já kúrò sí wa, bó jọmọ lẹ̀lẹ̀, táwa wò pé léyìí, ká máa wá wọnú àti fàtọ̀ ṣubú ṣá. Ọjọ́ wo la fẹ́ bọ́ nínú ẹ̀? Yorùbá, kì í ṣàsìkò tiwa ló ti bẹ̀rẹ̀ o. Látayébáyé, látayébáyé. Kí ló fà á táwọlẹ̀ fi jáde tó fi gégùn fún Yorùbá? Ọ̀tẹ̀ ní. Kí ló fà á tọmọ Yorùbá, odindi Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ló fà á tó fi invite Fúlàní wá kó wá gbèjà òun? Ọ̀tẹ̀ ní.
Wo lọ̀tẹ̀ yẹn fẹ́ stop? Ṣé bàbá Jimoh Aliu kọ́ ni ló kọ orin kan nínú fíìmù wọn? Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo lọ́tẹ̀ yóò dohun ìtàn o? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò, ọ̀tẹ̀ màrè níbi gbogbo. Ṣáà rántí fíìmù yẹn? Mi ó dà pa gbèlékú àbí nǹkan kan, ó dà pé mi ì rántí fíìmù yẹn mọ́ bọ́. Mo ṣáà rántí pé àwò nígbà tá a wà ní secondary school. Tí ó bá ṣe bàbá Jimoh Aliu, bóyá mi ò já wọn náà kọ náà kọrin sínú fíìmù yẹn. Níbi ká máa dìtẹ̀ ara wa, níbi kí Yorùbá máa dìtẹ̀ ara wọn, a ti bà ìmọye nǹkan jẹ́ fúnra wa gan, a ti ṣe ìfàsẹ́yìn fúnra wa gan, a dẹ̀ ti dẹ páńpẹ́lẹ̀ fúnra wa tó ti ré mọ́ wa lẹ́sẹ̀. Ara ọ̀tẹ̀ yẹn òun ló fà á tí bàbá Ògúndé ẹ wáyé. Ògúndé ẹ wo yíyà yẹn látàyè wẹ́ẹ̀tì ẹ̀, ọ̀rọ̀ tí kìlọ̀ tí Ògúndé dẹ̀ kì nínú Yorùbá Ronú tí wọ́n ní kó gbẹ́nu sọ́hùn, ó padà wá bí ogun wẹ́ẹ̀tì ẹ̀ fún Yorùbá. Bàbá yẹn ríran síwájú, ó mọ̀ pé nǹkan kan ń bọ̀ lẹ̀ Yorùbá. Yorùbá, ẹ ronú. Ṣé mọ̀ pé ní tíátà ni ó fi tíátà ẹ̀, ó fi pèjọba ṣàkíyèsí gbà yẹn, but they said he should keep quiet because wọ́n rí bí insult sí personality àwọn SL Akíntọ́lá. Wọ́n rí bí insult pé nǹkan tí bàbá yẹn sọ, insult ní now to our personality. Bàbá yẹn dẹ̀ mọ̀ pé ẹ̀ kákítọ́lá máa ṣọ̀tẹ̀ Awólọ́wọ̀ kò ní bí òun rè. Ṣó wá bí òun rè? Ṣó bí nǹkan dáadáa? Ṣé gbogbo tẹ́sẹ̀ Akíntọ́lá ṣe ń gbà yẹn tó invite àwọn northerner wá kọ́ wá balẹ̀ Yorùbá jẹ́, ṣó wá ṣàṣeyọrí? Kí ló padà bí? Ó padà bí ogun wẹ́ẹ̀tì ẹ̀. Ẹ mọ iye ní gbogbo wẹ́ẹ̀tì ẹ̀ lọ níbi èmi jù ọ́, ìwọ ò jù mí. Ó ní Yorùbá tún ṣì ń bá bọ̀ yìí. Awólọ́wọ̀ witness ti ẹ̀yẹn lọ, àbí? Fine. Ó tún dayé Abíọ́lá, ó dayé Ìgè, Bọ́lá Ìgè. Ọ̀tẹ̀ ló pa Bọ́lá Ìgè. Ikú ọ̀tẹ̀ ni Bọ́lá Ìgè kú. Wọ́n dìtẹ̀ títí wọ́n dìtẹ̀ Yorùbá náà ni. Yorùbá ló wà lórí oyè tí nǹkan tó dẹ̀ tó yẹ dẹ̀ fi ṣẹlẹ̀ tí Bọ́lá Ìgè fi bá lọ láìṣẹ̀ láìrò ẹni ẹlẹ́ni. Ikú ọ̀tẹ̀ ló kú. Kí Yorùbá máa dìtẹ̀ ara wọn. Wọ́n ló make speech, ẹ ń béèrè pé àwa Yorùbá, when we create our nation, when we do this, when we do that. Torí ẹ̀ wọ́n ránṣẹ́ sí i, àwọn ọlọ́pàá tó ń ṣọ́ náà ni wọ́n ní gbogbo wọn kúrò níbẹ̀ lẹ́ẹ̀kan ṣo náà. Dọ́là o, àmẹ́ nípa Bọ́lá Ìgè. As if that was not enough, it comes to the state, the age of Abiola. Abiola náà tún dé. Yorùbá tún gbọ́dẹ̀ tí wọ́n tún gbọ́tẹ̀ dìde. Abiola gbé ní ẹ̀yẹ kìíní kan ní sọ́jẹ́ mẹ̀sáyà. Gbogbo akókó fetí gbọ́ sàbíọ́lá jẹ́ mẹ̀sáyà. Abiola náà tún dé. Yorùbá náà ló tún ti Abiola pa o. Ikú gbóná tábíọ́lá kú sí Àbújá, wàláì 90% tó fà Yorùbá ni. Fúlàní kan compliment ni, torí Yorùbá ló gbé Fúlàní lẹ́sẹ̀. Wọ́n rè, wọ́n rè, wọ́n rè, wọ́n gbẹ́ kòtò lẹ̀. Àwọn mìíràn ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Wọ́n gbẹ́ kòtò lẹ̀, wọ́n daṣọ tó dáàbò, wọ́n gbé ṣíà ní Abíọ́lá máa bọ̀ kún France, máa bọ̀ lé. Òun náà dé, lọ́ lọ́ lọ sí lọ lọ declare rẹ̀. Àwọn tó sọ pé lọ declare rẹ̀, ọ̀nà ṣe àgbèrè ìjọba àkúkú mọ̀ wọn. Àwọn náà ti kú lẹ́nu, púpọ̀ nu wọn ti kú. Wọ́n tẹ pápẹ́lẹ̀. Àbáṣà gbé Abíọ́lá. Wọ́n gbá Abíọ́lá tán bí eré bí eré bí eré, Abíọ́lá kú sí, kò padà wálé. Hope Yorùbá ó pin. Àwọn tán ní kì í ṣe mẹsáyà, àwọn náà wá jàǹfààní. Bọ́lá Ìgè rí pé ọ̀rọ̀ yẹn ò tọ́. Bọ́lá Ìgè sọsọsọ, wọ́n pa Bọ́lá Ìgè sí i. Ok, no problem. Kò wá sí mẹsáyà kankan tó lè jáde fún Yorùbá mọ́. Buhari dé, Buhari kó Fúlàní wọlé. Bí Fúlàní ṣe pa kúkúrú ló pa gbogbo lẹ́ Yorùbá. Àwa rí ọmọ kan aṣàdìgbà yẹn adẹ̀tí láàrin Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Gbogbo wa wá fọkàn sí pé àwọn Àsìkò tí ààrẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́ rèé. We were now expecting him to come out and he refused. What he was shouting then was, "Ẹ mo kọ lẹ́tà síjọba o, kíjọba fún mi láṣẹ o, kíjọba fún mi," because the former government tó lọ, pàdé ààrẹ ni. Ó gbé contract billions fún ààrẹ. Ààrẹ ti di billionaire. Ààrẹ ò ráyè. Ààrẹ tó ti ń jẹ shawarma ládẹ tó ń lọ padà dà. Àwọn náà ti ń lọ eatery, wọ́n ti ń lọ billions ti wà l'account. Láyé ìgbà tí béèyàn bá ní 100,000, billionaire ni. Wọ́n wá fún yàn kan ní billions. Ẹgbẹ́ àbùkéré pé ká ní 3 billion, not million, billion. Ẹ wá ní kí wọ́n ẹni bẹ́ẹ̀ jáde kó wá bá Fúlàní jà. He now changed totally. Àwa rí pàgbádá ló kù tí bàbá wọ̀ kí àwọn ti kọ́ ilé Oòduà. Ẹni bá lọ ọ̀nà Ìyànà Pàjá, ẹ ti rí lọ́wọ́ òsì, very beautiful and big, biggest mansion. Àwọn náà ti dẹ̀ tó kó entourage kiri, owó ti dé. Wọ́n ra limousine, wọ́n ra oríṣiríṣi èlò náà ń tà ń gbà náà. Ààrẹ wà ready láti jà fún wa mọ́. Ààrẹ l'Abíọ́lá tó fi kú, àtàwọn ààrẹ tó kù tá à ń gbóhùn wọn bẹ̀tà ààrẹ tí wọ́n ààrẹ party ká lọ party ká lọ́wọ́ sọ̀rọ̀ àwọn dà. We were expecting him to fight for us, but akọ̀dédé rọmọ kan tó kàn jáde from nowhere. Ọmọ líle kọ́kàn dìde ni, ló bá ní, "Rárá o, ẹ papọ̀dà Fatai, ẹ sì á papọ̀dà Fatai, ẹ sì á pàlájà, ẹ sì á pa àwọn ẹ̀gbọ́n mi, ẹ pa àwọn ìyá mi, ẹ pa àwọn màmá wa, ẹ fọ fi tipátipá bá àwọn bàbá wa sùn, ẹ fọ tipátipá bá àwọn ìyá wa sùn. Irọ́ o, kò jọ, kò jọ o." Ó sì á dìde, ó sì á káwọn ọmọ ogun rẹ̀ lẹ́yìn. Kò mọjá rẹ̀, kò mọjóyè kankan. Àkọ́kọ́ náà, gbogbo ayé sọ pé illiterate ni, they stigmatize him. Wọ́n lọ wà là ní ọ̀kàlà lamẹ́ríkà ni, kò sì tó orúkọ tó pè tán. But he give a damn? He doesn't give a damn. Focus ẹ̀ ló dojúkọ. And the funniest part is, kò béèrè ₦1 lọ́wọ́ anybody. Ọmọ líle ìdíje, ó káwọn ọmọ ogun ẹ̀ lẹ́yìn. Ṣé ibi tí àwọn Fúlàní tó ń gbèyàn wà rí, ibẹ̀ làwọn ó lọ. Òkun wóye, ọ̀sán wóye, ọmọ burúkú kankan torí bọ́ ni. Ta leléyìí? Ta leléyìí? Mi ò tiẹ̀ mọ̀ rí, mi tiẹ̀ gbórúkọ ẹ̀ rí. All of a sudden, I now begin to watch him. Mo ráwọn iṣẹ́ kan tó ṣe. Ta leléyìí? The whole world started asking, "Who is this?" Ọkọ̀ tó fakọyọ ní akọ̀dédé máa rí akọ̀rí ní Lion Den. Ó kàn lọ sọ́dọ̀ àwọn Fúlàní yẹn. Àwọn yẹn kàn bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní gbágbágbá, ìyìnbọn sẹ́mi. Ó dẹ̀ nìkan ọmọ ń lọ kó kàn gbàgbọ́ dé ni, àfi bí ẹni wo Chinese film. Àṣà kí lórúkọ ọ̀gbẹ́ni tó máa ń parọ́ nínú program yẹn? Alókàn débẹ̀ ní gbáàs, ó kàn gbá ní gbáàs, ó kàn gbà bọ́ yẹn lọ́wọ́ wọn ní gbáàs. Ẹ̀yin tẹ́wà TikTok, ẹ ti mọ tí mò ń sọ yẹn. Kíní kan alága lámbà àbí kí ló máa ń pè rẹ̀? Àkàndédé ni pé kò kàn débẹ̀ ni, ó kàn gbà bọ́ yẹn ní gbáàs. Èmi wá wò pé ta leléyìí? Wọ́n ní Sunday Igboho. Sunday Igboho kẹ̀? Mo ní interest nínú eléyìí o. That was how we Yorubas, we started following him, we started adoring him, because as at that time we were too desperate fún èèyàn kan láti gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní. Ààrẹ wà láyé, láàyè, láàyè tuntun, láàyè dùnú gbà yẹn, tó ń ná bílíọ̀n. He was not so concerned about us. Ọkùnrin kan ṣo ìlarí tó jà sọ́tún, tó jà sósì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní deep root tálẹ́ nìyẹn tó ń pa ẹ̀ fún mi. Mo pe kó mo ẹnìkan connect mọ́ Kóìkì. Mo pe Kóìkì, "Who is this man?" Ó ní Ìgbòho ló ń jẹ́. Ó sọ orúkọ ẹ̀. Àwa náà, èmi náà wá ń lo channel mi láti máa fi promote it. That was how we Yorùbás, àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, akàn ní interest inú ọ̀rọ̀ àkànfò àbá ṣe tẹ̀lé nìyẹn, not knowing pé àti dáràn. Àmọ̀pẹ́ nìkan wà ń bẹ̀ tó máa jowú ẹ̀. Talẹ́ni náà? Ààrẹ Gani Adams. Gani Adams wá ní kó fòkó níṣó bẹ́ẹ̀. Gbogbo ìgbà yẹn, Gani Adams bá rẹ́rìn. We thought they were together.
Òun náà rò pé Gani Adams like tóun ṣe ló bá tún lọ ọ̀dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́. Bàbá mi sà, á tún dọ̀bálẹ̀, á tún jókòó, ọ̀dọ̀ rẹ́rìn, àṣé ẹ̀rín níta, ẹ̀jẹ̀ nínú ni. To the extent that nígbà tán rí pé Ìgbòho bá ọ̀rọ̀ yẹn débì kan tó fẹ́ ìjọba Fúlàní dẹ̀ ló wà lórí oyè, tán rí pé kò relent, ó fún Sẹ́ríkì Ìgàngàn ní gbèdéke jọ báyìí. Àṣẹṣe yìí Mákindé ń gbà yẹn, àwọn òkú fura ló èèyàn tí Mákindé jẹ́. Àṣọdàlẹ̀ Yorùbá ni Mákindé fúnra ẹ̀. Àṣẹ kò like àwa Yorùbá ṣe àti nọ́tàlá ló like, àṣẹ àwọn Fúlàní ló nífẹ̀ẹ́ sí. Mákindé náà jáde ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn, ó ṣe máa sọ fẹ́nìkan kó má dúró náà nílẹ̀ wa, ẹ ṣe every resident ó láǹfààní láti lọ. And I begin to think that governor lù pẹ̀lú tútọ́ ń pa fọ́mọ lù ní governor sọ báyìí, to the extent that they now went and planned for that man. Wọ́n kó DSS, wọ́n kó gba wọn káwọ́. Gbogbo ẹnu ni mo fi sọ pé wàláhì, confam ìwà táàrí tó ń wù yìí, wàláhì, OPC mọ̀ pápọ̀ ṣe lọ lé Sunday Igboho. I stand to be corrected. Pẹ̀lú ìwà tó ń wù lọ́wọ́lọ́wọ́ ẹ̀, OPC ló set up àti Mákindé náà jọ set up fún Sunday Igboho, torí tó ṣe yóò tẹ́ wọn lọ́rùn. OPC tiẹ̀, wọ́n rí i pé Ìgbòho ti outshine star wọn, and they don't like it like that. They want to remain number one star. Ìgbòho ní di star, kò sí ìtọ́ ìsìnkú ló kàn literate pẹ̀lú star, kò kú kàwé. Ẹ ti ní literate ní ẹni kìíní kan, òun kàn bá tiẹ̀ lọ ni pé àní sáwọn Fúlàní irọ́ wọn ṣe àmọ́ jíyàn gbé ló kan òun pé kí ló tẹ́ máa pààyàn. Òun kàn bá tiẹ̀ lọ unknowingly, ó kàn bá life tiẹ̀ lọ tiẹ̀, ó kàn gbèjà ọmọ Yorùbá lọ. Ẹ̀yin wà ní comfort zone, ẹ̀ ń gba owó lọ́wọ́ olóṣèlú, but this man doesn't have time for olóṣèlú. All he has time for was for freedom of Yorùbás. It now got to a stage, ó wá rí i pé wọn ò ready láti gbọ́. Ó wá ní pé kìí ṣe yẹn ni àwa Yorùbá fẹ́ kúrò láàrin yín bí tán ti mú nìyẹn. Ìgbòho wá ṣe tán, ó tú gbogbo àṣírí ara ẹ̀ fún Gani Adams. Àṣé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, Gani Adams ń dẹ páńpẹ́ lẹ̀ fún. Gani bá ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù ṣáwò kúkú tí ìmọ̀ gbogbo ìgbà náà. Later later làṣírí tú tí Gani sọ pé Ìgbòho ló pa Bọ́lá Ìgè, 50 million òní Tinubu gbé fún. Ọ̀rọ̀ yẹn wà nínú Gani nígbà tí Ìgbòho ń sáré mọ́ Gani tó ń pè "Daddy mi, daddy mi." Mo wá rí fídíò kan lénìí, àná ni wọ́n ṣe podcast yẹn. Nínú àwọn ọmọ tí wọ́n gbé ní ilé olóyè Sunday Igboho ní ìgbà tí wọ́n set up fún àpapọ̀ ẹlẹ́yẹ dáwọ́jọ papọ̀ lé lórí, governor wà ń bẹ̀, kí lorúkọ ẹ̀ wà ń bẹ̀, Gani Adams ṣiṣẹ́ tiẹ̀ pẹ̀lú Mr President, DSS, wọ́n jọ plan, wọ́n lọ lé Ìgbòho. Ntí mo fi sọ pé mi doubt wípé kò sọ̀gbọ́n ẹ̀dá ní wà ó mọ̀ nípa ẹ̀ ni pé ẹ fi tí ara yín gbọ́ lẹ́nu omíyalé tó wà nínú àwọn tí wọ́n gbé ń jọ yẹn. Obìnrin pẹpẹlẹ kan wà ń bẹ̀, ó sọ pé obìnrin yìí ń pọ̀fọ̀, olóbìnrin yìí ń sọ gbogbo many things. Wọ́n ti wọlé sí Ìgbòho lára gan, òun ò kú dé anybody mọ̀. Bólóṣèlú ṣe ń wá wá làwọn tí òṣèlú olóṣèlú náà ń wá wá, ó dẹ̀ entertain everybody. Ṣé kò kú? Ẹ mọ̀ pé èèyàn tí ò tí ì rí ayé rí, tó bá fàyè hàn lójú ẹ̀ṣẹ̀ máa là. Wọn ò tí ì fi ayé hàn Ìgbòho ń gbà yẹn, kò mọ táyé jẹ́. Òun kàn bí èfù bó ṣe wù ó kàn ṣiṣẹ́ lọ pé bọ́lá ṣe rán mi. Kò mọ̀ pé ìfafẹ́ pòròpòrò, kò mọ̀ pé kò dénú, kò mọ̀. Oríṣiríṣi èèyàn ló lọ, àtàwọn kan wà tí wọ́n wá mọ báwo nílé yẹn ṣe rí, wọ́n fojú ya máa bùnú ilé yẹn torí havoc tó fẹ́ wá rí. Now when they came, wọ́n gbé àwọn omíyalé àkó. Omíyalé ṣẹ̀ṣẹ̀ wá ní opportunity nsìn láti ṣàlàyé kí lójú àwọn rí nínú.
Àlàyé Omíyalé, wọ́n deduce from the explanation that surely àwọn ọmọlẹ́yìn Gani Adams wà ń bẹ̀. Do you know why? Because nǹkan táwọn Gani Adams ṣe ń sìn, ó fi yé wa pé definitely they have foreknowledge and they were involved. They wọ́n jọ execute kìíní yẹn. Wọ́n ná gbólógbò lẹ́bàá, wọ́n dẹ̀ pọ̀fọ̀ sólógbò yẹn bó máa tó di Ìgbòho. Obìnrin yẹn sọ fún wọn pé Ìgbòho ti sọ fún òun pé kò sí tóun ò lè dì. Níbi tí ò tẹ̀ DSS lọ́rùn dé, wọ́n pa gbogbo àwọn ológbò inú ilé yẹn, wọ́n wá gbé ńlá kan lọ. Gbogbo àtàrí gbà kan arrest wọn 2021, àrí pé wọ́n gbólógbò ńlá kan lọ, wọ́n kó gbogbo ògùn Ìgbòho, wọ́n ṣàwá Ìgbòho. Ìgbòho kẹrin, Ọlọ́run ti sọ̀rọ̀ ìwé ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀ kúrò láàrin wọn. Dọ́là àwọn OPC sì rò pé fíìmù ni. Ẹni bá délé Ìgbòho rí á mọ̀ pé kò sí fence téèyàn fẹ́ fò bẹ́ẹ̀, torí pé distance fence sí compound, sí inú ilé, main ilé, pẹ̀lú distance ẹ̀ sí fence, at least á sì fẹ́ tó 50 meters. Ẹ jẹ́ kí n bù kéré bẹ́ẹ̀. Àwọn ẹni ilé wà ní compound tó ń yìnbọn. Báwo ni Ìgbòho ṣe wá fẹ́ fò fence láàrin wọn bẹ̀? Then kò sí bí tí Ìgbòho fẹ́ fò sí bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní mú, torí pé láti ilé Ìgbòho lọ dé sókà, títí sókà ni wọ́n fi to mọ́tò sí, àwọn army, àwọn ọlọ́pàá, àwọn DSS. So kò síbi tí Ìgbòho fẹ́ ságbà bẹ́ẹ̀ tí wọ́n ní mú. Bọ̀dọ̀lá OPC sì pariwo pé ó fò fence ní, ó fò fence. They just want to discredit him, and I begin to ask myself, ẹ̀yin OPC, kí lẹ fẹ́ gbà nínú kẹ́ bring Ìgbòho down? Why are you people doing this always? Ẹ ti ṣe episode 2021 lọ, orí kó ọmọ yọ, ọmọ padà dé. While Ìgbòho was in exile, ààrí efficacy OPC kankan, nothing tí wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá. Yet wọ́n jí Yorùbá gbé, wọ́n ń pa ìmọ̀ye Yorùbá, wọ́n kó ọmọ Yorùbá. Àdẹ̀rí àti ẹ̀mọ̀ OPC wà Nàìjíríà, àwọn kan wà lẹ̀ Yorùbá. They did nothing. Always ìtọ́gà wọn tẹnumọ́ ni pé mo ti kọ lẹ́tà sí governor, mo kọ lẹ́tà sí president, mo sọ pé kán fún mi láyè, mo sọ pé kán ṣe kinní. Ẹni máa ṣe nǹkan á gbégbèsè. Not that you will be having meeting with olóṣèlú, not that you will be mingling with them, not that you will be going to the governors, mingling, be eating with them, be collecting money from them. Wọ́n wá ká ẹ̀kọ́ ẹ̀ tó serious. They would not. Wọ́n rí ẹbí jagunjagun, wọ́n rí ẹbí politician. So even if it is true you wrote any letter, they will not count it as serious somebody. Wọ́n á kàn gbà, wọ́n á kàn sọ sí dustbin ni. Whereas you wrote no letter or you write no letter. The reason why you didn't write any letter is that o ò ready láti ṣe nǹkan kan fúnlẹ̀ Yorùbá. Sẹ́ni tí wọ́n gbé àwọn ọmọ lẹ́yìn ẹ̀ méjì tí Fúlàní dẹ̀ ń control, tí Fúlàní sọ condition fún, tó dẹ̀ ń gbé ransom lọ fún Fúlàní, sáwọn yẹn ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa lẹ̀ Yorùbá? Àwọn tó ń gbé ransom lọ fún Fúlàní, wọ́n rọ̀kadà, wọ́n ra rice àpò àpò 30 million wà nù mọ́tò, oríṣiríṣi náà ń kó lọ. Ní tí Fúlàní control wọn kan gbé wá, wọ́n ń gbé lọ, tó tún kidnap àwọn tó tún ṣe bẹ́ẹ̀, àwọn tó ń gbé lọ tó dọ́là, wọ́n wà nù den Fúlàní. Àti ẹnìkan tó jẹ́ pé ṣe lòun wọnú igbó lọ ká Fúlàní mọ́, ẹni yẹn wá try láti bring it down till tomorrow, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí Ìgbòho wà ní exile, tẹ́ ẹ bá ní agbára kan ni, ó yẹ kẹ́ ẹ ti sà fún àwa Yorùbá. Àwa lack ẹ tó máa gbèjà wá gbà yẹn àárí. To God be the glory. Government of the day, Ọlọ́run ló ọba kan ní sábàbí, ó lọ bá president. President ó bùṣe gàdà, ó ní mo fún ọmọ yẹn ní ààyè, ẹ jẹ́ kó máa bọ̀ lé. Bàbá pé Ìgbòho padà, Ìgbòho máa bọ̀, ṣùgbọ́n o ò ní free bíi ti tẹ́lẹ̀ mọ́ o.
Ibi báyìí, ibi báyìí, ibi báyìí ní barricade tó ní o. Ìgbòho ló ń gbọ́. Gbogbo ìgbà yẹn, Yorùbá tó ṣépè fún bẹ́ẹ̀ Ìgbòho dáhùn, torí pé ṣe rẹ́ni tó bá ready láti ṣe nǹkan sà, kì í máa wo ariwo ọjà. Ọjà tó wá ná ló máa máa wò. Ìgbòho face front. Ìgbòho does not have time fún any distraction here and there. Fẹnu wúgẹ́ẹ̀tì ní fẹnu já. Nígbà yẹn, àwọn OPC ò sọ nǹkan kan, wọ́n ń wò. All of a sudden, wọ́n approve Ìrù Ẹkùn. Wọ́n wá approve Ìrù Ẹkùn nìkan, wọ́n slate àwọn security outfit kan pẹ̀lú Ìrù Ẹkùn, bí irú àwọn Federal Intelligence Bureau. Wọ́n kó àwọn èèyàn fún látọ̀dọ̀ Federal Police. Gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ and the synergy was working. As soon as OPC rí Ìgbòho nínú igbó Old Ọ̀yọ́ Park báyìí, orí wọn spark ni, because nǹkan tó ṣe torí ẹ̀ set up fún ní 2021, òun ló tún padà dé ló tún ṣe yẹn. They spark immediately. Akọ̀dédé rí ọ̀gbẹ́ni kan bí onígbò mọ́ngò park báyìí, ìyẹn kan jáde ní òun ló bẹ̀rẹ̀ máa kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní gbogbo ìgbà tí Ìgbòho yọ wálé, àwọn OPC jáde fún, because nǹkan tó fẹ́ gangan ni pé kí Ìgbòho má wà Nàìjíríà mọ́. Wọn ò fẹ́ kí Yorùbá máa dárúkọ Ìgbòho rárá. Ìyẹn ló fẹ́, kí Yorùbá má dárúkọ Ìgbòho rárá ló kàn wọ́n. Ibi Ìgbòho ṣe wá yọ wọlé yẹn, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀ pé ìwọ fẹnu wúgẹ́ẹ̀tì tán bá bí ẹrẹ gba airport wọlé. Àwọn náà jẹ́ ká mọ̀ pé Ìgbòho tí ní state pardon. Àwọn náà jẹ́ ká mọ̀ pé orúkọ Ìgbòho ṣì wà ní wanted list. But unfortunately for them, Ọlọ́run gbé president olóríire, president onífẹ̀lẹ̀ Yorùbá, Ọlọ́run gbé síbẹ̀. Governor ẹ̀, bàbá dáadáa tó jẹ ọba nìbàdàn, Olúbàdàn, bàbá tó nífẹ̀ẹ́ gbogbo ayé, tó nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá, bàbá náà lọ solicit fún Ìgbòho. President dẹ̀ gbà sí lẹ́nu, Ìgbòho wálé. Orí OPC tọ̀nà lẹ̀. But nígbà yẹn, wọ́n ti react because they thought he came out, then he has become olóṣèlú, so wọn care. But unfortunately for them, wọ́n mọ̀ pé Ìgbòho ní target. Ìgbòho ṣe bí àrìndè títí ó ṣe ó yẹsà, olóṣèlú buwọ́ lu Ìrù Ẹkùn fún, ó kó Ìrù Ẹkùn pa pẹ̀lú àwọn security tán kó fún wọn jọ gbanú gbó o tó ti já àwọn ọmọ gbé lọ. As soon as tán rí Ìgbòho, ò bá Gani Adams sọ̀rọ̀, kò bú, kò ní kó má rìn, kò ní kẹ́yìn ọmọlẹ́yìn ẹ̀ má rìn. Ẹ kàn déédéé jáde from nowhere. Ọkùnrin ọ̀hún lárí tó gbé kó ọkù gágà sójú. Àwa tá a bá wo Village Headmaster, ẹ mọ ọkù gágà tó igbó ẹ̀ báyìí àfi bíi náà wẹ́dà ló bá bẹ̀rẹ̀ èpè, èpè gidi láìṣẹ̀ láìrò. Bó ṣe bẹ̀rẹ̀ èpè nìyẹn. Ìgbòho kò sẹ́yẹ tí ẹ̀ ráyè ṣé yẹn wo fóònù. Àwa tá a wá wà lé, we now begin to surprise pé kí ló ń ṣẹlẹ̀, kí ló pàgbó àti OPC papọ̀? Kò ní kẹ́ ẹ má rìn. The next thing we saw was for them to be discrediting what Igboho was doing. Wọ́n ló ń ṣe fíìmù, wọ́n ní actor ni, wọ́n ló ń ṣe skit ni, wọ́n nínú igbó tó wà yẹn nígbò tí ẹ̀ wá fly drone, orí wọn bá kú dàrú gan, because they discovered that Yorùbá wọ́n tẹ̀lé máa yẹn, wọ́n nífẹ̀ẹ́ sí tó ń ṣe, wọ́n dẹ̀ rí comment. So due to that, orí wọn dàrú, wọ́n pẹ̀sì ní ṣépè lóríṣiríṣi. Ara táwọn ò dẹ̀ gbà pẹ́ni tí ò ṣẹ̀yìn tí ò ròyìn ọba àlú ẹ̀ ló pè pé kó wá gbèjà wọn, wọ́n jiyàn gbé ìlú ẹ̀ ni. Wọ́n ṣe gbọ́ pé Ìgbòho gbẹ nìkan lẹ̀ báyìí, irọ́ ló gbá, ó lè ní eyín gbígbé láìṣẹ̀. Ok, àwa kan náà dá wọn lóhùn pé ẹnì kọ́kọ́ lẹ́nu ọ̀rọ̀ sọ, ẹ keep quiet. Bẹ́ẹ̀ lórí wọn ti dàrú. Àwa rí omíyalé lẹ́nìí tó wá jáde, tómíyalé wá ṣàlàyé tójú àwọn rí nínú ọ̀rọ̀ tó sọ yẹn. Ẹni bá ní òye á mọ̀ pé ejò ẹ̀ lọ́wọ́ nú. Gani Adams free. Wọ́n ti kọ́kọ́ ṣèkan. Gani Adams invite Ìgbòho.
Ní àsìkò tí yẹn sì ṣe yẹsà bàbá mi sà ní 2021, ó ní kó wá sẹ́kọ̀ọ́, Ìgbòho ń lọ sọ́dọ̀ ẹ̀. Àṣé Gani Adams àtàwọn DSS ti plan. Nígbà tí wọ́n dé exactly níwájú Guru Maharaji gbàrà báyìí, àwọn DSS kan ya dé ni, kọ́dọ̀ ti gbé helicopter lẹ̀ tó máa gbé Ìgbòho lọ sí Àbújá. Ọpẹ́lọpẹ́ àwọn boys tí Ìgbòho kó dání, àwọn ni wọ́n yarí pé láéláé, ẹgbẹ́ ta ni, kí ló ṣe? Ẹ dẹ̀ má gbàgbé, Fúlàní ni president, Fúlàní ni inspector general of police, Fúlàní ni chief of army staff, Fúlàní ló pọ̀ jù náà chiefs, kódà lórí minister of defence, Fúlàní ni. Làwọn boys bá yarí pé òní ẹ ní gbẹ́sẹ̀ máa gbé lọ síbo. Wọ́n wá rí i pé ojúmọmọ àwọn ò lè rí Ìgbòho gbé. Gani ti sọ fún wọn time tó kó lé ibi tó dé, bó ṣe bí wọ́n ti plan ẹ̀ bẹ́ẹ̀. Unfortunately for him, wọ́n succeed. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá wá lálẹ́, ó kó àwọn ọmọ lẹ́yìn ẹ̀ fún àwọn yẹn ń pọ̀fọ̀ pẹ̀lú ẹ̀ náà. Ọlọ́run ò jẹ́ kán rí Ìgbòho. Lára àwọn tí wọ́n rí kó nílé Ìgbòho, wọ́n ń pè ní Omíyalé. Omíyalé wá ṣàlàyé tójú rí. Wọ́n pa ọ̀rẹ́ Ìgbòho, best friend ẹ̀, Àdògán. Wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, bọ́dà Fatai Àfà, wọ́n pa á. Kí ló ṣẹlẹ̀ ńjọ́ yẹn? Ẹ jẹ́ ń pe Omíyalé wọlé, kómíyalé wá sọ̀rọ̀, kẹ́yìn náà wá dáa kẹ́ ẹ fetí ara yín gbọ́ pé OPC mọ̀ ń pa ẹ̀. Ó ló ṣe jẹ́ kí n máa béèrè pé OPC, kí ni ẹ̀ṣẹ̀ Sunday Igboho? Kí ló ṣe fún wa? Kò bá yín jà, kò ní kẹ́ ẹ má ṣe tiyín, kò dí yín lọ́wọ́ mú. Oríṣiríṣi propaganda, oríṣiríṣi èpè, wọ́n tún sì ń ṣépè fún lọ fúnra wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Yorùbá ní ẹ jẹ́ ká rojọ́ ìkà fún aráyé. Mo rojọ́ ìkà fáráyé ni o. Ẹ̀yin tẹ́ bá mọ Ìbà Gani Adams, ẹ pè níbi tí wọ́n ti ń pè èèyàn wípé bí ẹyin bá forí sàpáta, ẹyin ló máa fọ́ o. Bá fàtà bá forí sọ ẹyin, ẹyin ló máa rún dànù o. Ẹyin ní Gani Adams, àpáta nìgbòho. Ọlá wípé ọmọkùnrin yẹn ò ṣẹ̀kòrò orí gbogbo àwọn tó ń gbàlẹ̀ tó ń jà fúnlẹ̀ Yorùbá, orí wọn á dájọ́ o, torí pé ẹ̀yin ò ready láti ṣe nǹkan kan fún wa lẹ̀ Yorùbá. Ààrẹ tẹ́ ẹ jẹ́, ààrẹ party lẹ jẹ́, from one party to the other lẹ lọ. Bọ́mọ kòkó ṣe bẹ́ẹ̀ de ẹ débẹ̀, ọmọ wa ń yẹ àyìn lẹ máa tẹ́lẹ̀. Àníkẹ́ ẹ má lọ party yẹn, ẹ má nìṣó. Ẹ fà wá Yorùbá lẹ̀ lọ́rùn náà. Bóníyàwó ṣe ìyàwó ẹ̀yin lẹ́kọ̀ọ́ gbágbádá white débi àti pákó. Àníkẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Nobody blames you, nobody dispute that. Ààrẹ ibi tẹ́ ẹ fẹ́ lu ààrẹ ti yín sí nìyẹn. Ó tiẹ̀ rí à kárí trillionaire kó máa lóun fẹ́ lọ jà. Ìgbòho lẹ́ni àkọ́kọ́ tèmi kọ́ rí tó jẹ́ billionaire tó ń jàjàrú ẹ̀. But gbogbo wa kọ́ la máa lè ṣe bákan náà. Ohun tó yá yà mí lẹ́nu jù lẹ́nu, ǹjẹ́ mọ̀ parúgbó inú wọn náà tún jáde fún Ìgbòho? Ẹ gbọ́rọ̀ lómiyalé náà, ẹ kọ́ gbọ́rọ̀ ẹnu omíyalé.
Wọ́n wá ní two options. Option one, kí wọ́n dáná sun gbogbo ilé. Wọ́n gbé petrol 50 litres dání. Then one woman came out of the vehicle. Lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni ó kàn sọ̀kalẹ̀ ni ó mú iPad dání ní sọ fún wọn pé no, Ìgbòho ń bẹ nínú ilé. Pé they should catch him dead or alive. Catch him dead or alive. Ọ̀sà nígbà wá tó bí ìṣẹ́jú bíi 5, wọ́n ti kó gbogbo àwa bíi 23 Síta.
síta.
Wọ́n ti láì wá dáhùn àti wọ́n ti handcuff everybody lọ́wọ́. Wọ́n ló lóye, wọ́n sá wọ gbogbo inú main building yẹn, wọ́n wá fìbọn já gbogbo roof pé bóyá olóyè sápamọ́ sí Inú roof.
inú roof.
Ọ̀sẹ̀ ń tọ́jọ́ Sunday mbẹ̀. Wọ́n wá sọ̀kalẹ̀. Ìgbà yẹn lọ́wọ́ ẹ̀sẹ̀ kó babaláwo mẹ́ta ni wọ́n wọlé. Obìnrin yẹn wá sọ fún wa wípé òun ti ní interaction pẹ̀lú Ìgbòho rí, pé Ìgbòho ní kò sí tóun ò lè dì.
Obìnrin yẹn wá sọ fún wa pé Ìgbòho ló di ológbò. Yẹ̀yẹ́ tí mo fi àwọn bí mo ṣe ń jẹ̀ ìrora, mo tún ń fi àwọn
Ṣẹ́gbọ́n tó sọ, wọ́n gbé babaláwo mẹ́ta wá tí wọ́n pa kájà. Àwọn ọmọ OPC ní àwọn mẹ́ta tó ń gbé wá ẹ̀ tó ń pa kájà. Ohun tí mo sọ pé governor mọ̀ pa ẹ̀, it is not possible, sir, kí DSS wá látàbújá kí wọ́n fẹ́ execute tó tó yẹ without the prior knowledge of a sitting governor. Kò possible. DSS ní kọ́kọ́, army wà ń bẹ̀, police wà ń bẹ̀, DSS wà láti Àbújá. Wọ́n ṣe pọ̀ tó yẹn tí wọ́n máa wá execute tó tó yẹn, no, it must have prior knowledge of governor. In fact, as a matter of fact, governor gbọ́dọ̀ sanction ẹ̀. But to our dismay, governor said he was not informed. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Àwọn mẹ́ta tán náà pa gájà yìí, àwọn wo? Àwọn ọmọ OPC. Ìtọ́ ṣe ń sìn ló ṣẹ̀ṣẹ̀ ń là mí lójú pé ókè, gbogbo ẹ̀yin tó ń bá Ìgbòho rí gbà yẹn, inú ń bí wọn pé Ìgbòho ń trend because wọn lè gbé sára this time. Wọ́n dẹmọ nígbà yẹn, wọ́n gbé sára ńgbà yẹn, wọ́n ò fi hàn because wọ́n mọ̀ pátá àwọn bá fi hàn gbà yẹn, Yorùbá jẹ wọ́n tútù. But nísìn, ara wọn ò gbà rárá, wọ́n gbé síta this time around. A mọ̀ pé nǹkan tó ń ṣe ń gbà yẹn nìyẹn. Wọ́n rò pé that would be the end of Ìgbòho. Ká wá sọ pé that was the end of him then, kí ni ìbá ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Sí a lè má mọ̀ ọwọ́ pé Ìgbòho tiẹ̀ bá wa halẹ̀, ká tiẹ̀ ní halẹ̀ náà ní ká ní fíìmù. Ọwọ́ pé ó ṣó fíìmù fáwọn Fúlàní. Ẹ wo bó ṣe nígbà tó wọ igbó kí lóru igbó Old Ọ̀yọ́ Park yẹn, ẹ wo báwọn Fúlàní yẹn ṣe jáde léraléra tó bẹ̀ sí ní ké because wọ́n mọ ẹni tó ń bá wọn di, wọ́n mọ talẹ́ni tó dé yìí. Tọmọdé tàgbà wọn náà ń ké kiri orí social media. Wọ́n ṣe ń pe federal government náà, ń pe state government kó mú so because wọ́n mọ̀ nǹkan tó lè ṣe. Wọ́n mọ̀ pé nìkan tó sọ lórí inú Yorùbá tí ò mú àwọn rárá, tágbára àwọn ò dẹ̀ ká ntí sẹ́ríkì gọ̀gọ̀ sá lọ dọ̀nà ó sì ń sọ ṣe é ní Sunday tí ń bá rí báyìí, ara ẹ̀wọ̀ sì bà mí. Wọ́n bá dárúkọ rẹ̀, òtútù ó sì mú mi. Kò ní tó ṣe fún kó lórí àwọn ajínigbé tó máa sọ bẹ́ẹ̀. Kò ní tí Sunday ṣe fún, kò ní tú tí Sunday pa fún. Sunday ò padán lójú ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé tóun bá rí Sunday yẹn àbí kóun gbórúkọ ẹ̀ lásán, òtútù á máa mú òun. Ó sá wá sábẹ́òkúta, ó gbọ́ pé Sunday ń bọ̀ lógùn State, ó tún sá padà ló fi dèrò lọ́rin di ọ̀la yìí. Àwọn ni wọ́n mobilize àwọn tó ń da Kwara State o. Àwọn náà lọ da Kwara State ń tọ́ ṣekù ní gángan. Kwara State náà ti ń ṣe é sìn. Tẹ bá gbọ́ bàbá ńlá Èkìtì kíní kan, àwọn ló gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ ti Yorùbá yẹn, àwọn náà pa túnbẹ̀ náà dàbẹ̀rù sí àwọn sọ́ọ́líwù ni torí Ìlọrin ló sá lọ. Now, ohun tó ṣẹlẹ̀ òun lẹ̀ ń gbọ́ yìí nílé Ìgbòho. Wọ́n wá kó bàbá, wọ́n kó àwọn babaláwo mẹ́ta wá tí wọ́n pa kájà. Àwọn wo ni? Àwọn OPC member. Ṣóògùn wọn wá ṣiṣẹ́ sọ̀rọ̀ omíyalé.
Wọ́n ń pọ̀fọ̀.
Ń pọ̀fọ̀. Àwọn gbé babaláwo mẹ́ta wá tí wọ́n pa kájà, tí wọ́n pa gbogbo ẹ̀. Wọ́n bá tún ti ṣe ọyá yí padà sólógbò. Ológbò kan wọ́n rí òbí mẹ́ta ó tún wá.
So ológbò pọ̀ nù lé.
Ológbò pọ̀ nulẹ̀. Nígbà àánú bí alábá bẹ̀rẹ̀ sí ní ń pa ológbò pé nígbà táwọn ọba pa gbogbo ológbò, á jẹ́ pé àwọn pa ọ̀tá Sunday, èbó ti dológbò. Nígbà pé ológbò tó sú wọn, wọ́n bá gbé ológbò kan, wọ́n gbé lọ, wọ́n lè tán gbé lọ tó tóbi dáadáa, ìbóyò gangan ni Sunday. Àdògán pẹ̀lú bọ̀dá mi tí mo ló wà nù yàrá Lady K, àwọn náà ti sá, wọ́n ti sá wọ main building. Àtẹ̀gbọ́n mi kan náà dúdú, wọ́n wá jọ sá sínú yàrá kan níbi main building, níbi bedroom ẹ̀, wọ́n sá pamọ́ síbẹ̀.
Ìyẹn Àdògán àti.
Àdògán, bọ̀dá mi Ládélé yẹn àti dúdú, wọ́n jọ sá pamọ́ sínú bedroom yẹn. Yàrá yẹn ni ìyá tó bí olóyè Sunday Igboho ṣá máa ń sùn tó bá ti wà around, so wọ́n wá sá pamọ́ bẹ́ẹ̀.
Pé bóyá àwọn ará bí ò ní débẹ̀. Àwọn gbé àwọn débẹ̀, wọ́n ti ní, "Who is there? Come out." Àwọn ò sọ̀rọ̀, wọ́n kàn rapid ibẹ̀ ni.
Pẹ̀lú ìbọn.
Pẹ̀lú ìbọn. Ibẹ̀ nìbọn ti mú Àdògán láyà. Àdògán ò tètè kú torí Àdògán ń lu ọlọ́pàá. Àdògán wá ń rọ́, ó wọ́, ó wọ́, ó wọ́ déta. So ìkànnì àwọn ọlọ́pàá rẹ̀ bó ṣe rí, ó ní, "Ah, ah, ọ̀gá mi." Kí ni ń jẹ́ ọlọ́pàá? Sójà ti tẹ orí ọlọ́pàá mọ́lẹ̀ báyìí. "Ọ̀gá mi, ah, God punish you." Kíní kan ìbẹ́lẹ̀ lóògùn, kíní kan ǹjẹ́ ń sọ ní ọdún tó sọ pé wọ́n ń sọ French, ìbẹ́lẹ̀ lóògùn, ẹ máa sògùn yín báyìí, wọ́n fẹ́ rí kíní kan àwọn kan Sunday.
Ìyẹn àwọn
Ẹ sójà tó ń DSS Yorùbá pọ́nbélé wọ́n ń sọ kèké sádàmọ́ lù kankan bẹ́ẹ̀, ọ̀yà máa pògùn yín kíní kan. So Àdògán kò tètè kú, ó sàn ń ṣe ọwọ́ báyìí pé kán wá ràn òun lọ. Wọ́n ta ló fẹ́ ràn lọ? Ọlọ́pàá rẹ̀ wọ́n jẹ́ ó súnmọ́, wọ́n jẹ́ nìkan kó súnmọ́ títí títí tí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Bí kan náà àwọn DSS yẹn ṣe ní, ọ̀yà, formula B, formula B, option B, option B. Kí lọ option B? Wọ́n fẹ́ wet gbogbo ilé kí wọ́n dáná sí 50 litres of keg petrol ó wà nílẹ̀. Ìkànnì wọn náà ló tún ní, "No, no, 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 let's pity him, let's pity him." Bí wọ́n ṣe resort tó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Ìkànnì wọn ní abẹ́rẹ́ rí ní níbo ni ọ̀daràn ti rówó kó gbogbo mọ́tò báyìí jọ? Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò ń bọn nìyẹn. Mọ́tò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ìní G-Wagon. Òun kàn bẹ̀rẹ̀ ẹkún tiẹ̀ níbi wọ́n ti ń yìnbọn mọ́ wọ́n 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 wọ́n. Inú bá tún bí ẹ, wọ́n sàdára torí pé ó dàbí pé òun máa ń ta ọta dànù díẹ̀. Wọ́n ti kó wa nù. Mọ́tò èmi àtàlájì àṣekún wà ń ta. Wọ́n ti fọ́ gíláàsì, wọ́n ti kó gbogbo tí ń bẹ ń bẹ, owó, everything, wọ́n ti fọ́ engine, wọ́n ti yìnbọn lù ú táyà. Wọ́n ti kó àánú àti wọnú mọ́tò. Mọ́tò line up láti ilé olóyè Sunday Igboho dé junction Soka, mọ́tò army.
Ah.
Gbogbo ibi tó surround ilé olóyè Sunday Igboho ṣàpátápátá làwọn army surround. Tó bá léèyàn sá lọ ń bo lọ́gbà.
Mọ́tò wà láti express Soka.
Express Soka dé ilé olóyè Sunday Igboho.
Ẹni mọ́tò sójà wà.
Sójà tó ní kókó lórí with ambulance yẹn kó dání.
Ah.
Bí wọ́n ṣe kó wa nù.
Dé ibi junction ní mọ́tò ọlọ́pàá àbí mọ́tò sójà wà?
Sójà.
Àwọn ọlọ́pàá tó wà láàrin yín, ṣé wọ́n kó àwọn náà bí ọ̀daràn ni?
Kìí bí ọ̀daràn ni. Wọ́n gbébọn wọn, wọ́n kó gbogbo nǹkan wọn. Láti ilé olóyè dé junction Soka ìní mọ́tò sójà wa, mọ́tò tó ní kókó lórí. Àwọn ṣọ́ọ̀ṣì méjì ló surround ilé olóyè lọ́wọ́ àlẹ́ olóyè, àwọn méjèèjì náà jẹ́yà. Wọ́n fọ́ gíláàsì ṣọ́ọ̀ṣì, wọ́n kó gbogbo fóònù wọn. Now wọ́n ṣe kó wa nìyẹn, a jẹ́ 23. A jẹ́ 23.
Ẹ̀ ń gbà kó ẹ̀yìn 23, níbo ni Sunday Igboho, níbo ni olóyè wà?
Apèyàn lákìkanjú, apèyàn lákọ ní Oòduà. Ẹ ti mọ̀ pé iṣẹ́ tán bàbá bàbá rẹ̀ fún sí ń gbé lára ẹni. Àlọ́ wáyàn kí gbogbo inú ilé wo rí.
Ẹ̀yin yòókù ńkọ́?
Àwọn àyókù fùkẹ̀fùkẹ̀ ní àwọn ti kó wa.
Ibi tí mo fẹ́ lò ti yọ fáfàní àwọn tó ń gbọ́ mi. Kò possible kí irú ohun tó tó yẹn ṣẹlẹ̀ kí governor state sọ pé òun wà aware, although accepted, wọn wà aware, wọn sọ fún un. Ara ẹ̀ ní tó wá ń ṣẹlẹ̀ táwa náà rí lẹ́lẹ́kejì. Ìbà Gani Adams ò gbọ́ o, àwọn àtàwọn ọmọlẹ́yìn wọn wọ́n gbọ́ o, pẹ̀lú gbogbo tójú Ìgbòho rí yẹn o. No, torí nǹkan fẹ́ gangan ni kó lọ àlọ́ òde, kó ràrìn rà, káyé fojú sunkún ẹ̀. Nǹkan fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ Ọlọ́run sọ pé rárá.
Olórin kan tó ń popular láìpẹ́ yìí tó kọ àṣé irú èmi lè jọba, Ìgbòho ló ń bá wí. Ìgbòho ló yẹ kó máa kọrin irú ẹ̀. Ó wà nínú ọ̀rọ̀ rẹ, mo gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àṣé Ìgbòho sì ní hope, àṣé hope sì kù, àṣé hope ẹ̀ sì máa wà renewed. Renewed hope 2026 ló bá dé. 2025 tiẹ̀ ní wọ́n lọ ṣe renew hope ẹ̀ nìyẹn, ló wọ Nàìjíríà padà. Wíwá wọ Nàìjíríà padà yẹn, ìyẹn ni coming from America. Ṣe é rántí fíìmù tá a wọ̀, fíìmù South Africa, Coming from America, tọmọ America kan ṣe, mo gbàgbé orúkọ ẹ̀. Coming from Germany, òun ni pípadà bọ̀ Ìgbòho jẹ́. Ìgbòho came home, he became a security officer. Ó dá Ìrù Ẹkùn sílẹ̀. Inú àwọn ọmọ Gani ò dùn àti Gani fúnra ẹ̀. Gbàrà tó gbọ́ pé Ìrù Ẹkùn tí ń bọ̀ lóun náà bá bọ́ síta, wọ́n láwọn ní wọ́n 5 million ọmọ ogun. Ah, mo ló ti dá, Ọlọ́run ṣeun. Ìgbòho òun dá Ìrù Ẹkùn sílẹ̀, Gani ní 5 million ọmọ ogun. Ṣe é rí pé Fúlàní dáràn? That was my thought. Àṣé Fúlàní, àṣé ọmọ ogun ẹnu lásán làwọn ní tán ready láti ṣe anything. A sọ nǹkan kan. Ìgbòho dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, lẹ bá bọ́ síta, lẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣépè, lẹ bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́. This man did not answer you people. He never said anything. He never mentioned your name. Kò tiẹ̀ yà sí yín rárá, kò tiẹ̀ ṣe bí ìpò ń gbọ́. But ẹ bẹ̀rẹ̀ sí ní attack personality ẹ̀ to the extent that ẹ discredit gbogbo tó ṣe nínú igbó. Kò kú sọ nǹkan kan. Ẹ̀yin náà lọ stage tọ̀dọ̀ yín, but nǹkan tá a kàn padà gbọ́ later ni pé kódà ẹ̀yin tẹ́ ń pariwo yìí o, àwọn Fúlàní gbé ọmọ lẹ́yìn yín tẹ́ ẹ̀ lọ san ransom. Mo wá wá bí mo wá rẹ́rìn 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 pé tó o, ransom ni wọ́n san o, instead kí wọ́n lọ àwọn tí wọ́n láwọn máa gbèjà wa tán lọ́mọ ogun 50 million, ransom la máa gbọ́ pé wọ́n san. Ẹ̀rí pójú tì ní. Ẹ wo fídíò yìí, níṣe ni wọ́n jáde o, tọ́tún wá bẹ̀ sí ní bàgbó lórúkọ jẹ́.
Lọ lé kókó fence. Ẹnu mi gbà á. Ó fo fence tó kó báyìí, ọ̀dọ̀ gúrú ló fi lo 13 days. Mo wá ro kálukú wa, àṣẹ ti wá látẹ̀kọ́, a máa bẹ̀rẹ̀ kí ní Saturday. Gbogbo coordinator la máa máa interview. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ míì wọ́n ti lọ ṣe bàbí ilé ẹ̀. Wọn ò lè dí agbára tí a lọ́nà. Wọn ò lè dí agbára tí a lọ́nà. Orúkọ tèmi ni Musbahudeen Lawal, aka Bàbá Ọmọ. Ní coordinator pẹ̀lú lọ́wọ́. Ẹ jẹ́ kí àṣẹ wá látọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè sọ́dọ̀ àwọn gómìnà gómìnà lọ́balọ́ba kí wọ́n sọ fún ọ̀gá kó sí àwọn sílẹ̀. Kò sí tó jẹ́ bandit mọ́. Kò sí tó jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Ọkọ mọ̀ fún mi láti sọ ọ̀rọ̀ kan wípé àwa ò ní ban.
Àní tó jù bá lọ. Àwa ò ní ban. Àní tó jù bá lọ. Ẹni ká dá wọn lọ́rẹ́. Àwa ò ní ban. Àní tó jù bá lọ.
Tí bandit bá ṣàṣejù.
Ẹ jẹ́ ká dá wọn lọ́rẹ́. Àwa ò ní ban. Àní tó jù bá lọ.
Jáde yẹn.
Ohun tó ń káwọn eléyìí lára ni pé wọ́n ní láti inú OPC àwọn èèyàn kúrò, wọ́n lọ join Sunday Igboho. Wọ́n wá ní gbogbo àwọn táwọn jẹ́ coordinator kọ̀ọ̀kan, látijọ́ Sátidé àwọn máa bẹ̀rẹ̀ census láti wo ẹni mélòó nínú ẹgbẹ́ ẹni kọ̀ọ̀kan ló kúrò lọ́jọ́ Ìgbòho. Ṣé wọ́n ready láti gbèjà wa làwọn èèyàn kúrò lọ́dọ̀ wọn lọ́jọ́ yìí? And Igboho doesn't give a damn. Igboho does not wait for any one of them. Níjọ́ kan tí ṣogbon tó ṣe, Igboho never said anything so far. Kò sọ kankan rí, kò ṣe bí Ìgbòho rí wọn. Àwa tá à ń jambulẹ́nu là ń jambulẹ́nu tó ló ń ká wa lára, ń tá à ń rí wò yẹn, ó ń ká wa lára. Ìgbòho anybody ṣẹ́ rí pé lọ bá mi sọ báyìí. A ti rí fídíò bíi tí Gani ti jáde tóun gan discredit Ìgbòho nínú igbó tó lọ yẹn.
Àgbàlá Gabriel ló lọ interview ẹ̀, tọ́jọ́ ṣàbòsí papọ̀. Bọ́tí Ìgbòho sọ nǹkan kan dì sí, kò sọ pé ẹ Gani Adams nọ̀nà. Ládùúgbò èpè tí gbogbo wọn wá ṣẹ́, ẹni tó wá yà mí lẹ́nu jù ó ní bàbá tó ti fẹ́ wọ 80 years, tóun náà òun tó yẹ kó pe gbogbo wọn pé rárá o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Bàbá yẹn náà tún wá nígbà tí wọ́n á rí ti bàbá over 70 years ní ọ̀rọ̀ Yorùbá ti lámòjútó. Kí lẹ̀ṣẹ̀ wa tá la ṣẹ̀? Àsìkò tó yẹ kí gbogbo wa parapọ̀, enemy tó yẹ ká ní ní Fúlàní apanirun, tó wá jẹ́ pé Ìgbòho lẹ́yìn ní ẹ̀yìn OPC wá face agbára tẹ́ ẹ̀ ní láti lò fún Fúlàní, tó wá jẹ́ pé òun lè fẹ́ lò fún àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Kí ni problem wọn? Torí pé wọ́n rí pé wọ́n rò wípé Ìgbòho ti overshine, ó ti outshine Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn. Ẹni bá fẹ́ jẹ ààrẹ, alágbára ní jẹ. Àwọn èèyàn máa bí wípé ṣebí Abíọ́lá náà, ṣebí òun náà jà fúnlẹ̀ Yorùbá? Rárá o. When Absalam became president, Absalam sọ pé kí wọ́n tú Abíọ́lá lẹ̀ kó máa lọ láyọ̀. Abíọ́lá ló sọ pé láéláé, òun fẹ́ kú fúnlẹ̀ Yorùbá, máa kú fún ẹ̀tọ́ àwọn Yorùbá. Àwọn ní president kan, àwọn dìbò, àwọn wọlé, ìdàkẹ́ ẹ̀ pàwọn síbí tàbí kí Yorùbá gbàjọba. Ntọ́ ń pè lákìkanjú nìyẹn. Ẹ̀gbọ́n ọmọ tí Julius Caesar sọ ni, ó ní coward dies many times before their death, but failures will never taste of death but once. Gbogbo ẹni tó bá ti jójo a máa kú kíkú tó dé ní láìmọye ìgbà, ṣùgbọ́n alágbára kọ́ ní èèyàn kì í kú ju ẹ̀kan lọ. Ẹ̀gbọ́n ẹ̀kan lọmọkùnrin kú. Lógun ojo lélẹ̀, kìí ṣe lógun ọ̀fẹ́, kò lọ́fẹ̀ẹ́ kankan, ojo ló ní. Lógun ojo tó kàn sọ nonsense lẹ́nu. Wọ́n jáde fẹ́mi náà o, kò sí tó ń sọ sí mi tán, ìbí òkan ráyè wọn ni mi lè máa promote gbogbo nonsense tó ń sọ, gbogbo jágàjàgà tí bàbá àgbà àyà, bàbá tó tẹ̀gbọ́n mi tó yẹ kí wa máa dọ̀bálẹ̀ kì tó bọ́sítà, àti bàbá gbàgede yẹn náà, bàbá Èkìtì tó ń pè rẹ̀ pásítọ̀ òṣì ló ń ṣe kiri, àti àlòkù DSS, Lady K, àlòkù DSS àti bàbá gbé gbàgede lẹ́nu ẹ̀, bóyá ń wò yóò lọ́ọ̀kan. Àwọn mi ṣe fídíò yẹn sí mi ní wẹ́wò fẹ́ delete lè ibi kọ́ ló bá wọ́n káwọn láàánú. Ẹ máa gbọ́ bàbá àgbàlagbà, bàbá over 70 tó tó Gani gan bí bẹ̀tọ́ ní wọ́n jẹ̀jẹ̀kújẹ lọ́dà Gani tó yẹ kó pé ṣàkótó àti ṣàkóso. Ẹgbọ́n tí bàbá yẹn náà sọ.
No, pass through OPC. Sunday Igboho was a former commandant in our member. Former commandant, zona tiẹ̀ tún ní. Ta ló wà ní ìrù ẹ̀fọn àbí ìrù akọni wọn tí ò pass through OPC training rí? Ta ni? Kẹ́nìkan yẹ bẹ́ẹ̀ pé òun gbọ́ngàn òun di jagunjagun báyìí, abóni gbọ́ngàn tí ò pass through tó tí ẹ̀jẹ̀ OPC ò sí lára ẹ̀. Ìmọ̀lẹ́ ti rí pọ́n wípé ìwọ̀nba tó ń lò yẹn, ẹni tó wá jọ̀gá yín, tó train yín, tó yẹ kẹ́ mọ̀ bọ́n ṣe ṣe é tì, ẹ̀rù ló wá ń go against ẹ̀. Bẹ́ẹ̀ni ẹ̀fọ́ bá sọ̀rọ̀, ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀ náà, ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀. We at this age, at the age of 73, èyí mọ̀ kẹta tó wá ń bẹ̀rù mọ́ èyí Ọlọ́run kan sọ pé 70 ló ń fún wa. So we need to speak out the truth, and the truth will set us free. Where we are going in this Yorùbá land, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kí ẹrú mẹ́rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ̀ wẹ̀ níwọ̀fà. Ẹni tí ó bá jẹ́ ọmọ, ẹ jẹ́ kó respect pé bàbá mi, ìdí kíní kan láti bá di kíní kan. Ṣé igi mú wàá jìnnà sórí ni?
Wọ́n jẹ́ kẹ́rù mọ́ rẹ̀ lẹ́rú. So Sunday is you are referring to Igboho as ẹrú. Ọdún Yorùbá máa ń sọ pé wọ́n ní kẹ́rú mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà. Ta lẹ́rú, ta ní wọ̀fà?
Kò sẹ́rú náà méjèèjì, kò dẹ̀ sí wọ̀fà nù wọn. Ọ̀gá ni Gani Adams láàyè tiẹ̀, ọ̀gá ní Ìgbòho láàyè tiẹ̀ náà. If their path wouldn't cross, so be it. Ohun táwa Yorùbá fẹ́ ni káwọn méjèèjì jà fún wa lẹ̀ Yorùbá kọ́ achieve. And what do you want them to achieve? Kí yẹ Yorùbá gbòmìnira, ká gba freedom, ká lè rìn anywhere, tá ní bẹ̀rù pé Fúlàní bọ̀ wá jí wa gbé. Ìwọ̀sí ni kí Fúlàní máa wá láti ìlú wọn, máa wọ ilẹ̀ Yorùbá wá, máa jí ọmọ Yorùbá gbé, máa fipá bá wọn sùn, máa bẹ́ wọn lórí, máa fọ ẹranko jẹ oko wọn, káwọn ẹlẹ́lẹ́ni fò. Ẹlòmíì lọ gbowó, ó lọ gbowó bank ló fi dá oko yẹn. Fúlàní adẹ́ kó màálù lọ síbẹ̀, wọ́n á dẹ̀ jẹ́ tán. Kò jẹ́ ìrònú fẹ́yìn ọmọ Gani Adams. Àmọ́ ọ̀wá yóò jẹ́ kí Ìgbòho sùn. Ìrònú yẹn ń bànú jẹ́ pé kí ló kí ni ká ti gbọ́ bẹ̀tẹ̀ yín jókòó sí comfort zone, ẹ̀ ń gbádùn bẹ́ẹ̀ ni. Ok, máa yí dẹ̀ jáde, ó dẹ̀ jà fún wa. You people started attacking me. Máa fi fídíò ẹyọ kan, máa fi parí iṣẹ́ yìí, kẹ́ ẹ gbọ́ ìpè ribiribi tó ń bọ́ lẹ́nu àwọn ọmọ Gani. Ṣé kò wá yẹ káwọn èèyàn fàánú gbé mọ́ ni kẹ́ ẹ yé ké?
Àwọn ìyá mẹ́ta kó máa ṣẹlẹ́rìí mi: ìyá dúdú, ìyá funfun, ìyá pupa. Ìgbòho, Sunday Ìgbòho tó ń pera ẹ ní Ìgbòho, tó yẹ pé o ti ya olórí burúkú láti ilẹ̀ tẹ́lẹ̀ already, táwa dẹ̀ ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pé wèrè ni ẹ́, o ò mọ nǹkan tó ń ṣe, tó wá pé o wá ń kó fún ọ bloggers pé kó máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn ìyá mẹ́ta máa fìyà jẹ, àwọn ìyá mẹ́ta máa fìyà jẹ, Ogun lákàyè máa fìyà jẹ, èṣù láàánú ògiri máa tiẹ̀ lógún. Ọ̀hún tí yìnbọn fún ẹ tó náà yìnbọn fún ẹ o, nítorí pé gbogbo kan tó ń ṣe nílẹ̀ Yorùbá yìí, òfin balẹ̀ Yorùbá jẹ́ ni o. Ìwọ wo parí olódó sọ̀rọ̀ pé àwọn ọmọ Gani Adams ló kọ́kọ́ sọ̀rọ̀ sí ẹ, ìwọ gbàgbé pé wọ́n ló kọ́kọ́ sọ̀rọ̀ sí Ìbà Gani Adams tó ń rán wọn níṣẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó máa ṣorí burúkú ni nílẹ̀ Yorùbá. Wàhálà, wọn máa fi ẹ̀jẹ̀, wọn máa talẹ̀ ẹ̀jẹ̀ wọlé Yorùbá ni. Àwa la ní glory nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé wọn mọ nǹkan tó
Ẹgbọ́n tí màá sọ, ó ní àwa la ní glory kan tó wà lẹ́yìn ní táwọn ń jà fún tiwọn, ó ní glory ní táwọn fẹ́, ó ní accolades ohun táwọn fẹ́, ó ní oríyìn, kí Yorùbá sá máa yìn wọ́n láwọn fẹ́. Kó dẹ́ sí tó kọ̀ gbowó pẹ̀lú oríyìn. So tó àwọn fẹ́ yẹn gangan ní oríyìn. Oríyìn yẹn làwọn ń wá. Ìgbòho dẹ̀ wo oríyìn. Ẹja bàbá àdìsọ.
Ṣé bọ́ yẹn ṣe nìyẹn? Àwọn tó ń tiẹ̀ níjọ sóríire, ẹnikẹ́ni tó ń tiẹ̀ mi mọ, ìbájọkùnrin, ìbájọbìnrin tó fà gbẹgbẹ jáde nínú ẹ, ẹ bá jọ kú dànù ni. Wọ́n máa tẹ̀jẹ̀ wọlé, wọ́n máa fẹ̀jẹ̀ rúbọ lẹ Yorùbá ni. Ṣé bọ́ yẹn ṣẹgbẹ́ ló ń ṣẹgbẹ́ yẹn ni? Ọmọ ẹgbẹ́ OPC ní ẹ̀ náà. Gbogbo wọn tó kó sínú ẹgbẹ́ tẹjọ́ ń ṣe káàkiri, tẹjọ́ ń ṣe òṣì káàkiri, tẹni kọ́ máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, kò ní dáa fún yín. Ọmọ OPC ní ilé Oòduà máa bí àfitẹ́ ìbá búra, Oòduà nìkan ló kù, àfitẹ́ ìbá búra. Alálẹ̀ alálẹ̀ ẹ̀dẹ̀ ń gbọ́ mo ń sọ yìí o, ilẹ̀ ẹ̀dẹ̀ ń gbọ́, ilẹ̀ ọ̀gọ́rẹ́ àfọkọ́yẹrí alápòkà, ó máa bínú sí ẹ, ó máa fìkà sí ẹ ni tọmọtọmọ, tẹbítẹbí tara ẹ. Gbogbo àwọn tó ń ní kó máa fún lówó tó máa sọ̀rọ̀ sí Ìbà Gani pé ọ̀rìn ṣóre, wọ́n máa ṣe gbọ́, máa ṣe gbogbo èpè tó ń ṣe yẹn, orí yìí ló máa dàlẹ́ o. Èmi dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ o, èpè tẹ́ bá mọ̀ kágbára yín gbé, tẹ́ mọ̀ pé orí yín rù, òun ni kẹ́ rù sórí o. Ẹ̀yin lẹ kọ́kọ́ dá wà lálẹ́ o. Ẹ wọgbó lọ tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ gbó, ẹ wọgbó lọ, kẹrin lọ, kẹ́ má wọ̀, kẹ́ má wà, kẹ́ má bọ́ta mọ́ tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ gbó. Àwa wà ń lé security làwa, àwa yìí láti jà fún ilẹ̀ Yorùbá. Ọmọ ogun wà ńlẹ̀, gbogbo nǹkan tá a fẹ́ fi jagun ló wà ńlẹ̀. Ogun bẹ́ẹ̀, ogun bẹ́ẹ̀. Àwa ò ní bọn, a ní ohun tó jù bọ́n lọ. Àwa ò ní bọn, a ní ohun tó jù bọ́n lọ. Kò sí nǹkan tá a lè fi jà nílẹ̀ Yorùbá tó rògùn bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Gani Adams, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ 15 Ààrẹ Ọ̀nà Kakanfò, jagunjagun ni. Aṣọ tó ń wọ̀ tẹ́ ń wò white yẹn, aṣọ ogun ni. Kò bẹ̀rù rí, ẹ̀rù ò bá bẹ́ẹ̀rù ò ṣe bá. Ó dẹ̀ sọ fáwa náà pé ẹja mi kan tó bá ti fún wa láṣẹ, ààrẹ láti jà fúnlẹ̀ Yorùbá, ààrẹ láti jà fúnlẹ̀ Yorùbá. Ìmọ̀ gbogbo òṣì tẹ́ ń ṣe, ìdánù tẹ́ ń ṣe, tó rò pé o fẹ́ gbowó lọ́wọ́ olóṣèlú kan, olùkọ́ tó fẹ́ ṣe àbọ̀ nǹkan wà tó ń tì ẹ́ wípé nǹkan báyìí ni kò ṣe. Àwọn alálẹ̀ ń gbọ́ o, àwọn ìyá mẹ́ta ń gbọ́ o.
Wọ́n lágbádá tí Gani Adams wọ̀, wọ́n lágbádá tí Gani Adams wọ̀, wọ́n láṣọ ogun ni, agbádá ogun ni. Wọ́n ṣe wò yẹ ẹ tètè ya fúra yín pé anybody tó bá lu agbádá ẹ pẹrẹ tẹ́ lù báyìí, ẹ kàn ṣubú lu aluwo aluwo ibi. Aṣọ ogun ni bàbá yẹn wọ̀ kiri. Àlùlàkàyè yìí ó ti jìn, ẹ nílàkàyè rárá.
Ọlọ́run á dẹ̀ dájọ́ fún yín, àfi tó wáyé pé ṣe kọ́lẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́. Tí ìbáṣepá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi Ìgbòho ṣàánú ilẹ̀ Yorùbá. Ẹ̀mọ yẹn tó ti gbà sílẹ̀ níjẹ jẹ tàbí jẹ nìkan ní lókè ihò, wọ́n tún sì gbẹ nìkan sílẹ̀, ẹni méjì pàápàá, bàbá àtọmọ, wọ́n tún sì gbà wọ́n sílẹ̀. Ìjọ Gani tí ń ṣépè, táwọn ọmọ ẹ̀ tí ń ṣépè kiri, èyí téèyàn mélòó tẹ rescue? Àwọn ọmọ yín gan tó wà lọ́dọ̀ Fúlàní, ẹ̀ tí ì rí wọn rescue àbẹ́mọ̀ ni. Àwọn márùn ló wà lọ́dọ̀ Fúlàní, márùn tí Fúlàní kó sọ́dọ̀. Àwọn tó kù ò lè gbé ransom lọ́mọ, ẹ̀rù ń bá wọn. Torí àwọn yẹn náà bá tó lọ, wọn tó Fúlàní àtún kó wọn. Fúlàní ń dọ̀yà ha yín, Fúlàní halẹ̀ mọ́ yín, Ìgbòho halẹ̀ mọ́ Fúlàní. Tá lọ gànú ẹ̀ méjì? Ẹ̀bẹ̀ tẹ́mi máa bẹ̀ kò ju pé ẹ̀yin tẹ́ bá mọ àwọn OPC, ẹ appeal sí wọn, kán fi Ìgbòho lọ́rùn sílẹ̀, kán jẹ́ kí Ìgbòho ṣiṣẹ́ tá a rán, kán jẹ́ kó lo ìpè tá a pè é, káwọn náà ṣe tiwọn lọ́tọ̀. They should stop attacking his personality. Tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu Adémọ́lá Omíyalé, àwọn èèyàn tí ń sọ fún mi pé kí n gbé wá. Lágbára Ọlọ́run, lálàmísì Thursday tó ń bọ̀ yìí, màá gbé Omíyalé wá live and direct. Lára àwọn tí wọ́n gbé nílé Ìgbòho ni. Màá gbé wá live and direct, kó wá fẹnu ara ẹ̀ ròyìn káyéwò lórí tẹ́lẹ̀, kóun náà máa bọ̀ nbí, kó wá sọ tójú wọn rí. Kí wá bí pé ṣé ó wọ̀ tí kí àwọn OPC máa sọ tó ń sọ yìí. Tí àwọn omíyalé bá, tí wọ́n bá gégùn fún ẹnikẹ́ni tó bá rí dínkù Ìgbòho ní n tójú wọn rí lọ́dọ̀ DSS, ṣé mọ̀ pé wọ́n release gbogbo àwọn tó kù, wọ́n sì somíyalé àti Lady K sọ́wọ́. Ẹ tó bá bá case yẹn lọ 2021, wọ́n sì somíyalé sọ́wọ́ àti Lady K, kán tó fi wọ́n lẹ̀, kán tó fi wọ́n lẹ̀. Àfọlọ́ọ̀bà náà bí ọpẹ́lọpẹ́ barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó takú tí wọ́n pé never, gbogbo bí tẹ́ bá lọ ẹnì ṣò láyé Fúlàní, wọn láwọn ò pa Lady K. Wọ́n dẹ̀ wá láti wá pa Ìgbòho sílé àtàwọn tó kù ni, but unfortunately for them, Lady K tan kámẹ́rà. Bí yẹn ṣe rí wọn báyìí ló ti wọ live, ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo sáráyé, and they were aware wípé Lady K ti wọ live. Ohun tó jẹ́ tó ká wọn lọ́wọ́ kò nìyẹn. Wọ́n fẹ́ pa wọ́n, kọ́ ṣe kinní yẹn silently, kọ́ pàgbó pa gbogbo wọn silently, kọ́ wá claim ọ̀nà sójà ọjọ́ kejì, wọ́n wà ní mọ́ta àwọn wo ló ṣiṣẹ́ yẹn. That was their plan. Ẹ̀gbọ́n tí omíyalé ni wọ́n gbé petrol dání on top of waiting lórí ìkíni. Gbogbo àwọn tó mastermind kìíní yẹn pátá, Yorùbá ni wọ́n. Àwọn náà gbàgbọ́ tó gírí ò bá lánàá, aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀. Àwọn tó wá ṣiṣẹ́ yẹn náà lánàá sí, kí náà wá fi dà? Orí ọmọdé, orí àgbà á dà fún gbogbo wọn o, lágbára lọ láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí